Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀là àbọ̀rú, ẹ̀là àbọ̀yè, ẹ̀là àbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. So show tí mo ń ṣe yìí sí response sí fídíò tí ààrẹ Almoruf ṣe fún mi. Ṣe rí pé mo rẹ́rìn? Mo rẹ́rìn torí pé ààrẹ Almoruf, mi ò ní kankan against yín o, mi ò ní kankan against yín. So tí bá ṣe show fún yín lórí Facebook yín, ó wí pé bí mo ní kankan against yín. Àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní pé ọgbà mi ọmọ ìyá méjì máa ń gbiná wojú ara wọn. Ìyẹn ò bí pé bóyá wọn ò fẹ́ràn ara wọn náà. Àjọṣe Yorùbá Nation rí ẹ rí pé fídíò tí mo kọ́ ṣe lórí ọ̀rọ̀ yẹn àtọ̀ ní ìṣà, mo ní fídíò ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí. Ìjọ yẹn gan rẹ̀ pé mo ṣe fídíò yẹn òru, mo ṣe fídíò yẹn, inú bí mi lọ́jọ́ yẹn. Mo sọ fún yín pé kò yẹ kí n ṣe fídíò fún yín, mo nítorí pé adìyẹ ò kí ń jẹ̀ fún ara wọn. Mo ní ṣùgbọ́n bí tẹ́ ẹ lọ yìí, mi ò lè stand ẹ̀, torí èmi wò ó pé báwo l'Aláàfin ṣe máa ṣèjọba tó dẹ̀ yẹ pé nǹkan tí ò yẹ kí a máa sọ látún máa sọ. Táwọn bàbá wa tó lọ tán bá get it right, generation, you must not allow that. Wọ́n ní tògiri ò bá láàánú, aláǹgbá ò lè wọbẹ̀. Now I realize pé gbogbo wa tá a wà nílẹ̀ káàárọ̀ àwọn ajíire lẹ́ni tá à ń pera wa ní ọmọ Yorùbá, gbogbo wa kọ́ ni indigenous. Àwọn strangers tó ti wọlé láti 14th century, wọ́n ti naturalize. Àwọn míì padà dé ní 17, àwọn tó gbẹ̀sìn Islam wá. They are calling themselves Yorùbá today. They are calling themselves ọmọ Ọ̀yọ́, ìmí ìpera ìlú. They are calling themselves, but they are not indigenous. They are from Mali, they are from Senegal. Wọ́n wà láàrin wa. And tí àwa tá wa jẹ́ aboriginal tá bá wá bẹ̀rẹ̀ sí ń gbógun tira wa, so these people will add more petrol to fire because they know their identity. Àwa la ti gbàgbé who they are torí wọ́n ti kó gbogbo wa pọ̀. They have unified us, and that's why many of us, we don't know àmọ́ ọmọ ọkọ mọ yàtọ̀ sí ọmọ àlè. So mo apologize tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn, ẹ má bínú, ẹ má bínú. So ẹlẹ́ẹ̀kejì, ẹ ní kí n má ṣe show fún yín mọ́. Màá ṣe show fún yín o. Màá ṣe, ẹ rí pé mo ń sọ sí pé màá ṣe show fún yín, mi fi ṣe ìjà. Màá ṣe show fún yín because reason ni pé tẹ bá ṣe nǹkan tó dáa tó mórí mi, mo máa ṣe show fún yín. Mo ṣáà ti ṣe show rí tí mo gbóríyìn fún yín. Àwọn fídíò yẹn kàn lè ti pẹ́ ní time ọ̀rọ̀ Yorùbá Nation tí màá dẹ̀ dárúkọ yín, tí màá dẹ̀ pọ́n yín lé lórí show. So ìgbà yẹn, ẹ ní kí n má ṣe show fún yín, ṣùgbọ́n eléyìí tí mo bínú yìí, ẹ ní kí n má ṣe show. Mo rí tàlájà ń sọ pé tell her to stay on her lane. Èmi àtàlájà ní problem. Alájà, I'm one of your follower on Facebook. Mo wà lára àwọn tó ń jẹ́ kẹ́ ní viewer because I watch your program every time. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé ọmọ ọkọ lèmi, kì í ṣọmọ àlè. Nílé ìyá, nílé bàbá, full flare blood, ọmọ káàárọ̀ oòjíire ni mí, and I'm royal. Mo máa ń sọ, I'm not just saying this. I'm from two lineage, ilé ọba àti ilé ológun ni mo ti wá. Bẹ́ẹ̀ ni, nílé bàbá, ọmọ ọba ni mí, ọmọ jìgbìnì jìgbìnì àtẹ ìlẹ̀kẹ̀ ni mí nílé bàbá mi. Nílé ìyá mi, jìnnìgbìnì jìgbìnì àtẹ ìlẹ̀kẹ̀ ni mí. Ìyá tó bí bàbá mi, ọmọ ọba ni. Ìyá tó bí ìyá mi, ọmọ ọba ni. Ìyá mi gan fúnra ara ẹ̀ wá ṣìpò rí, ọba lòun náà. So kí ni mo gbìyànjú láti sọ ni pé great grandmother mi, ọmọ jagunjagun ni wọ́n. So I fall into two category, balógun àti ọba. Lineage méjì tí mo ti wá nìyẹn. Iṣẹ́ táwọn baba ńlá tèmi dẹ̀ yàn láàyò, iṣẹ́ ogun. Wọ́n ṣàgbẹ̀, wọ́n ṣiṣẹ́ ọlọ́dẹ, and wọ́n tún ṣiṣẹ́ blacksmith. Yes, iṣẹ́ blacksmith, iṣẹ́ ògún. Kí ló tẹ̀ máa ń pè àwọn tó ń fa àwọn iṣẹ́ ògún? Blacksmith. Ẹ ti tún sápá mi lórí nsìn. Iṣẹ́ alágbẹ̀dẹ. Yes, iṣẹ́ tí wọ́n ṣe níran mi nìyẹn kó tó di pé òyìnbó dé. So Dẹ̀ pé wọ́n máa mọ̀ kòkò náà, wọ́n máa mọ̀ kòkò. Pé grandmother mi àrẹ̀mọ ni, but èmi ń sọ àwọn iṣẹ́. So mo mọ ìtàn mi o, mo mọ̀ tán family tó dẹ̀ sọ pé kí n lọ wá history mi. Mo mọ history mi, màá sọ bàbá bàbá mi karùn-ún, bàbá bàbá mi kẹrin, bàbá bàbá mi kẹta, ọba ni gbogbo wọn. Mo mọ story mi o. Màá dẹ̀ kíra mi. Tí màá máa kíra mi nílé bàbá mi, màá kíra mi. Tí màá fẹ́ kíra mi nílé ìyá mi, màá kíra mi. Ilé ìyá ìyá mi, màá kíra mi, because that was how I was mentored from my childhood age. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọba Ẹniìtàn, mo dúpẹ́ fún response tẹ́ fún mi. Nǹkan tó bí èmi nínú ni pé lẹ́yìn tẹ́ ti ṣe apology, mo tún ríbi tẹ́ ti lọ kọ comment pé ọmọ àlè ni Ọ̀nìrìṣà. Wọ́n á wò pé so irú apology wo lẹ wá ṣe? That is pé gbogbo apology tẹ́ ṣe yẹn kò dénú yín, because tó bá dénú yín, kò yẹ kẹ́ kọrú comment yẹn. Àgbọ́n ní àgbàlagbà. Mo sọ nǹkan kan ìgbà tẹ́ ṣe apology yín lọ́jọ́ yẹn, mo sọ pé mo ṣe nínú fídíò tí mo ṣe fún yín, mo ní ẹ máa kọ́kọ́ rò ó kẹ́ tó máa ṣe fídíò, wípé kẹ́ máa ṣe fídíò tán, kẹ́ máa jáde, kẹ́ máa wá bẹ̀bẹ̀, kẹ́ máa sọ pé "I'm sorry", pé kò ń ṣe nǹkan tó dáa. Ìyẹn àwọn tí wọ́n ń fún yín ní information pé mo ti ń jáde fún yín tipẹ́tipẹ́, mo sọ bẹ́ẹ̀. So torí pé ìgbà tí mo ń gbọ́ àwọn fídíò yín, mo jot àwọn kankan tí mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹni wọ́n ti bú Aláàfin several times pé mi ò kí ń dáhùn, ìyẹn ò kí ń ṣe ẹ follow page tèmi ni. Tẹ bá follow page mi, àfi tó bá yẹ pé mi rí fídíò yẹn first time mo ṣe gbọ́ lẹ́nu ibà Pawíkóńkó bú Aláàfin, mi ò mọ̀ Pawíkóńkó bú Aláàfin rí. Even last time tí Portable sì sọ̀rọ̀ sáláàfin, tí Saheed Ire sọ̀rọ̀ sáláàfin, mo sì jáde, mo fáwọn méjì lésì. Anybody tó bá ń follow mi á mọ̀ pé mi kì í fi àwọn bàbá tiwa tó wà lórí àpèrè ṣeré, especially irú bàbá wa Ọba Adéyẹmí tó jẹ́ pé wọ́n gbé ìṣẹ̀ṣe lérí. Àwọn ọba tèmi lè ta sí ni àwọn ọba tó bá ti ń wọ́ṣẹ̀ṣe ńlẹ̀, ṣùgbọ́n ọba tó ń pọ́n ìṣẹ̀ṣe bàbá mi lé, bàbá wa ni wọ́n. Á gbọ́dọ̀ yẹ̀, á gbọ́dọ̀ rí wọn fín, á dẹ̀ lè jẹ́ k'anybody máa yẹ̀yẹ́ wọn. So èmi ò rí fídíò mi dẹ̀ kì í ṣọmọ àlè, mi kì í ṣọmọ àlè, nítorí pé kí ni àwọ̀ tó wà lára mi, àwọ̀ tó wà ní ara mi dùn mí gan. Ilẹ̀ ti ṣú, ó lè má ṣó dáadáa. Àwọ̀ méjì ló wà lára mi. Àwọ̀ méjì yẹn tí mo ní yẹn, àwọ̀ Ọ̀rànmíyàn gangan ni wọ́n pè. Bó ṣe wà lápá mi ló wà lára mi. Mi ṣọmọ àlè o, mo mọ̀ tán ara mi o láti kékeré o. So ṣe mọ̀ pé èèyàn máa ń jogún skin nílé ìyá, ó lè jogún ẹ̀ nílé bàbá. So mo mọ ìtàn ara mi dáadáa. So ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ clear àwọn kankan, mo fẹ́ clear àwọn information kan. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà, àwọn pípẹ́ ń pè lágbàlagbà lẹ́ni tó ń sọ̀tàn, àwọn àgbàlagbà túlétúlé ni wọ́n. Bírú fídíò bàbá kan tẹ̀ play, bàbá 96, àwọn àgbà tó ń túlé nìyẹn, because ìtàn tí bàbá yẹn sọ ò correct. Bàbá yẹn ní Aláàfin Àjàgbó ló bí Ṣàngó, ló bí Ògún, ló bí Ọya. Ṣe ti rí pé onírọ́ ni bàbá yẹn? Báwo l'Aláàfin Àjàgbó ṣe bí Ògún? Báwo ló ṣe bí Ṣàngó? Irúnmọlẹ̀ lògún, irúnmọlẹ̀ ní Ọya. Ṣàngó Aláàfin Ọ̀yọ́ kò kì í ṣe irúnmọlẹ̀. Ṣàngó Aláàfin Ọ̀yọ́ gan kọ́ ni Ṣàngó tí wọ́n ń bọ nínú tradition. Ṣàngó irúnmọlẹ̀ ó yàtọ̀ sí Ṣàngó Aláàfin Ọ̀yọ́. Ṣàngó Aláàfin Ọ̀yọ́ bá Ṣàngó irúnmọlẹ̀ jórúkọ ni. Ṣèbọn Ọ̀rànmíyàn ni bàbá Ṣàngó. Mo ti wo documentary kan náà tí bàbá kan náà sọ ńgbà kan pé Ṣàngó ló bí Ọ̀rànmíyàn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi tó wà lọ́yọ̀ọ́ yẹn, wọn ò mọ̀ tán, wọn ò mọ̀ tán. So tó wá ń sọ pé ẹrú ni àwọn Ọ̀nìrìṣà, bàbá yẹn rude gan. Ìbáwò kó 96 bá pé kó 100, he's a rude man. How can you tell such story wípé ẹrú ni? So àwọn tó wà lórí ìtẹ́ yẹn, wọn ò mọ history wọn, àbí? They don't know their history, they don't know their identity. Those are àwọn historical fallacy tí àwọn bàbá òfò kan tí wọ́n ti create some years ago láti belittle àpèrè àwọn baba ńlá wa. Ara historical fallacy yẹn náà sọ pé a wá láti Mẹ́kà.
Gbogbo wa la lọ school tó ń sọ pé wọ́n lé Odùduwà ní Mecca. Èyí náà kà ń school. We all read this story, but now we realize this story is false. No, nothing like Odùduwà in Mecca. Tẹ bá dé Abraham ọmọ Saudi, tẹ bá lódùduwà, àwọn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. So Odùduwà tẹ̀wọ̀rọ̀ nífẹ̀ẹ́, wọ́n tún ṣe débi pé wọ́n tún ṣe sínú fíìmù. So those are ways to mislead people, to deceive people, to lead people astray from truth. So bàbá yẹn, fídíò bàbá yẹn tẹ play yẹn, kò ní kò túrun kankan lára mi. Yes, because the baba, for even saying that pé, oh, Ṣàngó, Àjàgbó ni bàbá Ṣàngó, that man is wrong, because Ṣàngó is a direct child of Ọ̀rànmíyàn. So báwo ni Ṣàngó tó yẹ pé òun àtàjàká ni siblings, báwo ni Àjàgbó ṣe wá jẹ́ bàbá Ṣàngó, tó jẹ́ bàbá Ọya, tó jẹ́ bàbá Ògún? So did you see? Tí bàbá yẹn bá sọ pé gbogbo òòṣà tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire ló wà lọ́yọ̀ọ́, is agreed, that one is okay. But for him to say that, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn pé ẹ àwọn Ọ̀ọ̀ni o, ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé those àwọn bàbá onírọ́, àwọn bàbá onírọ́ wọ̀nyẹn, ẹ má máa play fídíò rá àwọn bàbá wọ̀nyẹn mọ́. Ẹ má máa play irú àwọn fídíò àwọn bàbá wọ̀nyẹn mọ́. Yes, because irú àwọn fídíò yẹn, ó máa máa discredit yín. So ẹlẹ́ẹ̀kejì, bàbá yẹn ń parọ́. Ó ní Ifẹ̀ táwa yìí, ó láwọn Aláàfin wo lálàáfin ló found ẹjọ́? Aláàfin wo ló found Ifẹ̀ táwa yìí? Ṣebí Ifẹ̀ táwa yìí lỌ̀rànmíyàn wọlé sí? Ṣebí bẹ́ẹ̀ ló wọlé sí? Ìgbà tá nǹkan tó sọ fún wa, wọn ló kú o, látún wá ń gbọ́ná tó ló kú, wọn ló wọlé ní ibi tí ọ̀pá ìwà yẹn náà ló wọlé sí náà. Ṣebí Ifẹ̀ yẹn ni, àbí? Ṣebí nǹkan tó mú k'Ọ̀rànmíyàn bínú wọlé, ṣe gbogbo alámọ̀tàn tó fi lọ sí ìdálẹ̀ tó fi pè é, tó wá ń jà, tó wá bínú rí pé ah, òun ti pa àwọn èèyàn tí ó yẹ kóun pa, tọ́rànmíyàn wọlé. Ṣebí Ifẹ̀ ló wọlé sí? Irú irọ́ wo ni? Aláàfin wo ló wá tẹfẹ̀ dó ní ọba tó wà lórí àpèrè nígbà tọ́rànmíyàn kúrò tó fi dé ńkọ́? Ṣe rí gbogbo àwọn ìtàn yìí, àwọn ìtàn tí ò add up táwọn bàbá yìí máa ń pa, ẹ má jẹ́ ká máa bá wọn pa mọ́, torí àwọn baba ńlá wa document ìtàn wọn sínú 256 odù Ifá. Ìgbà tí Christianity àti Islam dé ni wọn ò add ìtàn mọ́ bíi ti tẹ́lẹ̀. Táwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ń kọ ìwé, wọ́n ń add ìtàn gan. Àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ìtàn láti counter oral history. So kò sí Aláàfin kankan tó tẹ this present Ifẹ̀ dó. Bó tiẹ̀ jẹ́ kó wá mú pé kì í ṣe Ifẹ̀ yìí ní Ifẹ̀ àkọ́kọ́, Ifẹ̀ yìí náà ni Odùduwà wọlẹ̀ sí. Ibi tí Odùduwà wọlẹ̀ sí wà nílé Ifẹ̀. Wọ́n ń forí àgbà tẹ́lẹ̀. Royal British, royal kìíní British kò lè sọ pé báwo ni sí Scotland ṣe jẹ́, torí ibẹ̀ lórí ìrùn wọn, ibẹ̀ lórí ìrùn wọn. So ìtàn tí bàbá yẹn ń pa pé Ọ̀yọ́ méje, yes, gbogbo wa la gbọ́, kì í ṣe Ọ̀yọ́ àkọ́kọ́ lélẹ̀. I always say that's not the first Ọ̀yọ́, but tí pé àwọn Ọ̀yọ́ ló lọ tẹ this present Ifẹ̀ dó, ẹ kókó o, irọ́ ni, irọ́ ni o, irọ́ ni. Olórí Lúwo Gbàgídá gan tó jẹ́ ìyá bàbá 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 ńlá Olúwo gan, ó wà nílé Ifẹ̀ bẹ́ẹ̀. So kí wá ní ojú olórí ẹ̀ wà nílé Ifẹ̀? So kí irú ọ̀wọ́ náà wá ń pa? Ṣe ráwọn irọ́ kan wà tẹ́ pé táwọn èèyàn máa pa, àwọn irọ́ kan wà tẹ́ pé táwọn àgbà kan bá pa, àwọn youth táwa ń sìn, they are online 24 hours láti lọ find out history. So a ní láti ṣẹ̀ṣẹ̀ máa pa ká máa bá wọn sọ àwọn ìtàn yẹn. Ìwọ́n tá bá ń sọ, tó bá yá, àwọn èèyàn ní take wa serious mọ́. Wọ́n máa sọ pé dáàbà tí bá ń sọ̀rọ̀ mi, máa sọ àwọn èèyàn pé kán lọ ṣe findings. Tí bá debunk religion, màá ní ẹ lọ ṣe findings yín, bóyá nǹkan tí mo sọ bóyá kò rí bẹ́ẹ̀, bóyá kò correct, gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ. So kí la tún try láti sọ ni pé ẹni mo máa ń fògùn halẹ̀. Mi ò rò pé bóyá èmi lẹ̀ ń sọ àbẹ́lòmíì, because látijọ́ tí mo ti ń ṣe program, mi ò rò pé èèyàn kan lè sọ pé mo fògùn halẹ̀ fún òrí. Mi rò pé èèyàn kan lè sọ pé mo fi oògùn halẹ̀ fún òun, wípé torí oníṣẹ̀ṣe ni mí, olóòṣà ni mí o, èmi dẹ̀ máa ń fògùn halẹ̀. Ó dẹni mélòó tí mo ti fògùn halẹ̀, tí mo ti fògùn halẹ̀ mọ́ rí lórí program mi? Mi ò fògùn, bó mo ti fògùn halẹ̀ mọ́yàn, Mi ì tiẹ̀ júwe olóògùn fún yàn rí gan lórí program mi. I only talk about the beauty of my tradition. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé okay, àwọn bàbá yín wọ́n ṣayẹta fún yín, wọ́n ṣòkí ìbọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn kan dé, wọ́n sọ pé kẹ́ jù ú dànù torí Jésù, torí ànábì. Ṣùgbọ́n àwọn tó tàn yìí, àwọn ń build chemical weapon every day. Ẹ̀yin mùmú lẹ́yìn, ẹ̀yin ju gbogbo ti yín dànù. Gbogbo àwọn nǹkan tí wọ́n rì mọ́lùú bóyá kó máa fàbòbòlú, ẹ lọ ń wú gbogbo ẹ̀. Nígbà táwọn ajogun wá gbàlú tó ń sìn, ẹ wá ń sunkún. Àwọn kẹ́mi, àwọn tẹ̀dẹ̀ ń tẹ tó tán ní kẹ́ gbójúlé Allah, àwọn gbójúlé chemical weapon. Àwọn tó ní kẹ́ gbójúlé Yahweh, wọ́n gbójúlé chemical weapon. Ẹ̀yin gbójúlé ẹ̀jẹ̀ Jésù. Mi lè deny yẹn pé mo sọ yẹn, mo máa ń sọ several times, but kò sí anybody tí mo fòògùn halẹ̀ mọ́ rí, torí èmi gan ò lóògùn. So nǹkan téèyàn bá ní ló fi ń halẹ̀ náà. Ẹni tó bá lóògùn ló máa fòògùn halẹ̀, because tó bá fòògùn halẹ̀, wọ́n á dògùn wò lára ẹ. Ṣé mo lóògùn ni tí màá fi wá máa fòògùn halẹ̀? Because I don't know, mi ì mọ bí tẹ́ ti mú ideology yẹn wá. Tó bá dẹ̀ ní fídíò kankan tí mo ṣe tí mo ti fi fòògùn halẹ̀, bóyá kẹjọ kẹ bá mi post ẹ̀, inú mi á dẹ̀ dùn gan. Then ti Yorùbá Nation tí gbogbo àjọ ṣe, mi ìgbéraga o. Gbogbo bá ṣe ṣe Yorùbá Nation, ẹni tó bá ní mo gba kọ́bọ̀ lọ́wọ́ òun lórí Yorùbá Nation, kó jáde kó wá sọ. Owó tèmi lèmi ná sí Yorùbá Nation. Ó dùn mí pé fóònù mi tí mo save àwọn receipt mi sí, I lost that phone number and I lost the WhatsApp on that number. I lost the WhatsApp. WhatsApp ló kọ́kọ́ lọ. Mo ní access number yẹn, bóyá àwọn hacker ló, several times àwọn hacker fẹ́ gba number yẹn lọ́wọ́ mi. At last mo lose number yẹn. I would have brought receipt out tí mo owó tèmi lèmi ná. I never collected p for anybody for Yorùbá. Àwọn tó máa ń gbà account síta tó bá ń follow, mo máa ń sọ fún wọn gbà yẹn, mo máa direct àwọn èèyàn kan lọ sí ibi tí account yẹn wà ní tó bá fẹ́ donate. Èmi ò ever collect kọ́bọ̀ rí fún Yorùbá Nation. Mi ì collect 1p rí fún Yorùbá Nation. Mi ò collect one penny, mi ò collect ẹ̀ rí fún Yorùbá Nation. Mo lè repost account àwọn èèyàn tiwa tó ń fi ń gba owó lórí page mi, but lọ́dọ̀ ti tèmi pé mo gbà á rí, èmi Ìfátóyìn ọmọ Ṣẹ́kẹ̀ Òkun, mi ò gba p rí lórí Yorùbá Nation. Mi ò gba 1p rí lórí Yorùbá Nation. So èyí tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní àwọn ará Ilé-Ifẹ̀ láwọn ló da Ọ̀yọ́ rú. Ilé-Ifẹ̀ kọ́ ló da Ọ̀yọ́ rú. Ẹ jẹ́ á face reality ọ̀hún kù. Ìtàn bí Old Ọ̀yọ́ Empire ṣe wó, àwọn òyìnbó kọ́lẹ̀. Mo ti sọ̀tàn yẹn rí gan tí mò ń sun ẹkún, bí Ọ̀yọ́ Empire ṣe great. Àwọn Ọ̀rànmíyàn nílé iṣẹ́ tó ti ń ṣe irin, tó ti ń ṣe ìbọn. Nǹkan tó Ọ̀yọ́ Empire fi great nìyẹn. Pẹ̀lú ìtàṣẹ lọ ń ra kinní ní China lénìí, Ọ̀yọ́ Empire ló kọ́kọ́ ṣe business yẹn before gbogbo àwọn Chinese yìí. Gbogbo ilé ayé náà ti wá ń ra nǹkan ogun lọ́yọ́ Empire láyé àtijọ́. Ibi tó Ọ̀yọ́ Empire fi great nìyẹn. Ọ̀rànmíyàn ń ṣe ìbọn. Ṣé mọ̀ pé ọlọ́dẹ lọ̀rànmíyàn? Ó dẹ̀ tún jẹ́ alágbẹ̀dẹ, ó dẹ̀ jẹ́ jagunjagun. Wọ́n ń ṣèbọn, ìbọn ayé àtijọ́. Wọ́n ń ṣe nǹkan ogun tó wọ́n máa ń rà lọ́yọ̀ọ́ tí Ọ̀yọ́ Empire fi great kí àwọn Muslim kan tó dé. Ẹ má bínú o, Muslim ló bà Ọ̀yọ́ Empire jẹ́. Àwọn ló destroy Ọ̀yọ́ Empire. Àwọn ló jagun, àwọn jihadist, àwọn ló destroy Ọ̀yọ́ Empire. Gbàtà àwọn bàbá wa tún kúrò lọ́yọ́ Empire, tó tún lọ sọ́yọ́ kejì, àwọn jihadist náà ló tún destroy yẹ. Àwọn jihadist náà ló pàpà destroy. Àwọn wo ló pa Áólẹ̀? Kì í ṣe àwọn jihadist ló pa Áólẹ̀ ni? Àwọn wo ló bà yé Àfọ̀njá jẹ́? Kì í ṣe àwọn jihadist ni? So kí lẹ wá ń sọ pé àwọn ará Ilé-Ifẹ̀ ló sponsor ogun tó bà Ọ̀yọ́ jẹ́? Báwo ni Ifẹ̀ ṣe sponsor ogun? Ẹ̀sìn àjèjì tí àwọn baba ńlá wa gbà, òun ló kó bá wa. Aláàfin Ọ̀wọ́adé, ẹ má ṣe ẹ̀sìn àjèjì o. Ẹ ti wọ̀pẹ̀ bí òòṣà, òòṣà ní kẹ́ máa ṣe o. Bẹ́ẹ̀ nítorí pé ẹ̀sìn àjèjì ló bá yé wa jẹ́ débi tá a dé. Ẹ̀sìn àjèjì tán gbé wá fún wa lẹ́yìn tán tàn wá jẹ pé Allah ni Olódùmarè. Allah ò kì í ṣe Ọlọ́run o. Ṣìgìdì ni Allah, ọlọ́wọ́ ọ̀tún méjì ní Mẹ́kà, wọ́n kàn gbá wa ni. Allah kò yàtọ̀ sí ìlókò olúwere. Mo ti sọ tipẹ́, Muslim tó bá fẹ́ bínú kó bínú.
Allah ò tiẹ̀ tó ìrókò olúwéré nínú Ifá, torí àìmọ̀kànmọ̀kàn ló jẹ́ káwọn bàbá wa gba ẹ̀sìn kẹ́sìn, ẹ̀sìn rádaràda, ẹ̀sìn tó ti ń bẹ́ orí èèyàn káàkiri. Ẹ̀sìn yìí ló bà gbogbo civilization bàbá wa jẹ́. Ẹ̀sìn yẹn wá fẹ́ take over ààfin kán lè kàn ká wa. Ẹ rí i pé ìgbà tí èròǹgbà wọn tí ò ṣẹlẹ̀, tálàfin Ọ̀wọ́adé gba tó tán pick ẹ̀ gẹ́gẹ́ bí ọba, kán tó ṣe coronation, wọ́n fẹ́ declare sharia, torí wọ́n fẹ́ pín gọ́ọ̀mẹ̀ntì yẹn mọ́ lọ́wọ́, fẹ́ pín ìjọba mọ́ lọ́wọ́, so that tí Aláàfin bá ń pàṣẹ, àwọn Muslim wọn á ní Aláàfin ò lè pàṣẹ fáwọn, pé ìmáàmù ló lè pàṣẹ fáwọn. Strategy tó torí fẹ́ ṣe sharia lọ́yọ̀ọ́ nìyẹn. Ṣe rí pé bọ̀dà Rashidi ti ń sọ káàkiri pé ọba tí ò bá ti jẹ́ mùsùlùmí, pé mùsùlùmí ò gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu mọ́. So sharia tó fẹ́ ṣe lọ́yọ̀ọ́, wọ́n fẹ́ fi bà gọ́ọ̀mẹ̀ntì Aláàfin Ọ̀yọ́ jẹ́ ni, wọ́n fẹ́ fi sọ Aláàfin dèèyàn yẹpẹrẹ ni. Ṣèbẹ́ rí báwa náà ṣe jà fitafita pé ayé yín fẹ́ bàjẹ́, ṣé ilé bàbá tiwa lẹ tiwa fẹ́ bẹ̀rẹ̀ sharia? Àbẹ́ ẹ̀ mọ adúrú ìjà tí mo jà lórí sharia? Kò yẹ kí n jà lórí sharia? Ẹ máa dúró ìjà tèmi náà jà lórí sharia lórí péjì mi pé ẹ fẹ́ Aláàfin Ọ̀yọ́, ẹ fẹ́, torí gbogbo nǹkan tí wọ́n ń plan nìyẹn táwa náà dẹ̀ mọ̀. Àwa decode ẹ̀ ni, wọ́n ní láti sọ fún wa, àwa decode ẹ̀ ni. This is your game. Ẹni tẹ́ fẹ́ kó débẹ̀ bíi bóyá alùsùnà kankan ni kò wọlé, so ẹni yìí kò ń ṣe candidate yìí, ẹ wá fẹ́ ṣe sharia kó tó dé, so that sharia wọ́n ti pín ìlú sí méjì. Wọ́n bá dẹ̀ ti ṣe sharia lọ́yọ̀ọ́, ilẹ̀ Yorùbá ti finish. So gbogbo ayé rí pé kò sí nǹkan tó ń jẹ́ sharia. Ọba ló nílùú ọba àti gbogbo yín pátápátá, àtẹ̀yìn olórí burúkú tó fẹ́ ṣe sharia yẹn, ìgbà tẹ́ ẹ dé, ẹ wá dọ̀bálẹ̀ síwájú àwọn bàbá wa nínà. Bẹ́ẹ̀ ni, ẹ wá dọ̀bálẹ̀ síwájú àwọn bàbá wa ni. So kí ni mo tún fẹ́ sọ nípa tọ̀yọ́túnjí? Brọ́dà mi, ẹ mẹ́nu kúrò ń bẹ̀ o. Ṣe rí àwọn ìtàn kan wà tẹ́ pé tá a bá ń pa, ẹ má yẹ káwọn youth kankan máa rí wa pé onírọ́ ni wá. Ẹ má yẹ káwọn youth kankan máa rí wa bíi pé a mọ nǹkan tá à ń sọ. Ṣe rí Ọ̀yọ́túnjí, kò sí prince kankan tí ó fẹ́ jọba lọ́yọ̀ọ́ tí wọ́n jẹ́ kó jọba tó lọ tẹ Ọ̀yọ́túnjí jó l'Amẹ́ríkà. Ẹ kó kù. Ìtàn ọba Adéjùyìgbé one ló wà lórí íńtánẹ́ẹ̀tì. Ṣe rí, mo ti mọ story Ọ̀yọ́túnjí gan, ìtì ẹ̀ tí mọ̀ bóyá máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, because ìgbà tí ọba daddy mi, bàbá tó bí mi, wọ́n current gan nípa wọ́n ti like Ọọ̀ni Olúbùṣe jù. Ìgbà tí Ọọ̀ni Olúbùṣe tó jẹ ọba, ọjọ́ tó ń install Olúbùṣe, a ṣe party nílé wa tí daddy mi ná 50 kọ́bọ̀ tuntun tuntun, 1 1 naira fún wa. Ẹ̀gbọ́n mi kan tó bá wo show mi yìí, á comment, màá tag ẹ̀ ní show yìí. Yes, a ṣe party nílé títí wa, bàbá mi dídí ṣe party. So kí ni mo ń try láti sọ ni pé ìgbà tí ọba Síjúadé tó lọ gbé adé fún Ọlọ́yọ̀túnjí, ṣe mọ̀ pé gbogbo newspaper ló gbé ńgbà yẹn? So ipe àwọn kan lálẹ́ di Ọ̀yọ́ ni wọ́n lé. Ṣe mọ̀ pé ọba, ṣe mọ̀ pé half caste ni? Ṣe mọ̀ pé òyìnbó nìyá ẹ̀? Ọba Adéfúnmi wà. Ṣe mọ̀ pé mistress ni? Ṣe mọ̀ pé òyìnbó nìyá? Ọmọ ọba alẹ̀ di Ọ̀yọ́ wo òun ni olófòyìnbó tó òyìnbó yẹn wá lọ. Àwọn bàbá tiwa tí wọ́n kó lẹ́rú, tí wọ́n mọ value nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe, tí wọ́n gbé ìṣẹ̀ṣe dání kúrò nílé gbà tán lọ sóko ẹrú, oníṣẹ̀ṣe ni wọ́n. Ara wọn ni ọba Adéfúnmi Irúnmọlẹ̀. Mo kàn pé ní Irúnmọlẹ̀ ni torí is a unique man, is a reincarnation of one ancestor, because ó ń ṣe nǹkan àrà lóko ẹrú. Ìyẹn ọba Adéfúnmi Adéjùyìgbé one, òun ló dá Ọ̀yọ́túnjí sílẹ̀, ìtàn Ọ̀yọ́túnjí. So ẹ ṣẹ̀ṣẹ̀ joyè ńbẹ̀ ni, bọ̀ kì í ṣe ọdún tán bá dé fún wọn ńbẹ̀ lẹ joyè ńbẹ̀. So anybody tó bá wá ń tún story irọ́ kọ pé ọba kan kúrò lọ́yọ̀ọ́ ló lọ tẹ Ọ̀yọ́túnjí jó, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Àwọn tó wà lọ́yọ̀túnjí gan, ṣe mọ̀ pé òyìnbó dúdú ni wọ́n? Yes, wọ́n ní díẹ̀ ní ọmọ Yorùbá ni wọ́n, but wọ́n ti dòyìnbó dúdú, wọn ń parọ́.
Àwọn tí wọ́n kó lọ sóko ẹrú, àwọn tí ò gbẹ̀sìn àjèjì, àwọn tó gba ẹ̀sìn àjèjì, wọ́n parẹ́ mọ́ oko ẹrú ni. Àwọn tí ò gba ẹ̀sìn àjèjì, àwọn ni wọ́n padà dúró lénìí, àwọn ni wọ́n doníṣẹ̀ṣe all over the world lénìí. So ọba Adéfúnmi tó dá Ọ̀yọ́túnjí ńlẹ̀ kò kúrò ní Ọ̀yọ́ kankan o, kò kúrò lọ́yọ̀ọ́ kankan, irọ́ ni. Wọ́n sọ ibẹ̀ yẹn lọ́yọ̀túnjí láti fi redeem Ọ̀yọ́ empire ni, torí pé time tí wọ́n fi wá kó wa lẹ́rú, Ọ̀yọ́ empire ló popular jù. Ilé Ifẹ̀ náà ti popular rí o. Ifẹ̀ náà ní story gan. Tẹ́ bá lọ ka archive àwọn ancient history, Ifẹ̀ ní àwọn ìtàn náà, but torí pé Ọ̀yọ́ nígbà yẹn, Ọ̀yọ́ ló lówó jù, wọ́n fi orúkọ yẹn, wọ́n fi pọ́n Ọ̀yọ́ empire lé ni. Kì í ṣe Ọ̀yọ́ ìkankan ni wọ́n ti lọ. So then eléyìí, last one tẹ́ni mi response lórí ti àwọn ọba tó ń jẹ ní Amẹ́ríkà àbí nǹkankan. Ṣé ẹ rí lọ́dọ̀ tèmi o, nǹkan tó bá mú káwọn Yorùbá máa jọba nílẹ̀ Haúsá, ní Yorùbá community nílẹ̀ Haúsá, ṣe bọ́ ń yọba àbí wọn kì í lọ́ba ń bẹ̀? Nílẹ̀ Yorùbá ń bí sáwọn Haúsá kì í yọba wọn? Kò sí nǹkan tó burú tọmọ Yorùbá táwọn Yorùbá community lamẹ́ríkà táwọn náà bá lọ́ba. Nǹkan tó ń pè ní expansion nìyẹn. Tá a bá ní ọba nílùú òyìnbó, ṣe bọ́ba community ni, kì í ṣọba gidi. Àwọn ọba ó yàtọ̀ sọ́ba ìlú, ọba community ni wọ́n. Àṣà wa náà máa fi pọ́nlé. Tó bá yá, generation míì máa wá tó yẹ pé government America, government Europe, ó máa recognize àwọn ọba yẹn, tó tún máa mú iyì kún ìran wa níbi tá a wà. Àwa náà á tún gbalẹ̀ níbi tá a wà. So kò sí nǹkan kan tó burú mbẹ̀ lọ́dọ̀ tèmi o. I don't see anything wrong in mi ìdẹ̀ rí ẹ gẹ́gẹ́ bí èèwọ̀, as long as táwọn Yorùbá ti ń jọba nílẹ̀ Haúsá, àbí ọba Yorùbá wà nílẹ̀ Haúsá náà, ọba Yorùbá wà ní Kánò, ọba Yorùbá wọ̀ pà káàkiri ní àwọn Kogi State bẹ́ẹ̀, káàkiri káàkiri gbogbo àwọn ilẹ̀ Haúsá, ọba Yorùbá wà níbẹ̀. So ńgbà tó ọba Yorùbá bá ti lè wà níbẹ̀, community leader, so kí ló dé tí wọn ò lè jẹ ọba community leader lamẹ́ríkà? Èyí náà ẹ gbé yẹ̀ wò. So ẹ náà fẹ́ fi ń jà láàfin Washington, tó bá náà fẹ́ fi ń jọba Washington, ẹ lọ jẹ́ bí ìsọjù báyìí lọ́dìgbà kan.